Wọ́n ti fojú Naira Marley àti Sam Larry balẹ̀-ẹjọ́, adájọ́ ti sọ wọ́n sẹ́wọ̀n. Bó tilẹ̀ jẹ́ pé akóló àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní ẹ̀ka iléeṣẹ́ ìtọpinpin wọn tó wà ní Pàǹtí, Yábà ní Samson Balógun Elétù táwọn èèyàn mọ̀ sí Sam Larry ti ń sùn tó sì ń jí láti bí ọjọ́ 5 tí wọ́n ti fi páńpẹ́ òfin gbé e lórí ọ̀rọ̀ ikú ìlúmọ̀ọ́ká ọ̀dọ́mọdé olórin tàkasúfèé ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad, tí afurasí tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ Azeez Fáṣọlá tí wọ́n ń pè ní Naira Marley náà sì darapọ̀ mọ́ lákàtà àwọn ọlọ́pàá ọ̀hún lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹwàá yìí. Àwọn afurasí ọ̀daràn méjèèjì ti gbabẹ̀ dèrò ẹ̀wọ̀n báyìí o. Adájọ́ kóòtù májísrèètì kan ní kí wọ́n sì taari wọn sẹ́wọ̀n náà. Èyí wáyé nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fojú Sam Larry àti Naira Marley balẹ̀-ẹjọ́ májísrèètì kan tó fìkàlẹ̀ sílùú Yábà nípìnlẹ̀ náà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù kẹwàá ọdún 2023. Lájorí àlàyé tí agbèfọ́ba ṣe ní kóòtù ọ̀hún ni pé àwọn nílò àṣẹ àti ìyọ̀ǹda ilé-ẹjọ́ láti túbọ̀ fáwọn láàyè díẹ̀ sí i káwọn fi parí ìwádìí tó lọ́rìn táwọn ń ṣe lọ́wọ́ lójúnà àti mọ gbogbo ohun tó farasin lórí ikú Mohbad. Wọ́n ní kádájọ́ fáwọn ní oṣù kan gbáko tàbí 30 ọjọ́ péré. Iléeṣẹ́ ọlọ́pàá náà ní ọ̀pọ̀ àwọn ẹ̀rí tó fojú hàn làwọn ń ṣiṣẹ́ lé lórí, kò sì ní bófin mu káwọn kàn fi àwọn afurasí sáhàámọ́ láì fojú wọn balẹ̀-ẹjọ́. Lẹ́yìn àlàyé wọn, adájọ́ kóòtù náà májísrèètì Adéọlá Ọlátúbọ̀sún ní kí wọ́n rọ́ àwọn afurasí náà dà sọ́gbà ẹ̀wọ̀n náà fún ọ̀sẹ̀ 3 tàbí ọjọ́ 21. Ó rọ àwọn ọlọ́pàá láti túbọ̀ falẹ̀mọ́ ìtọpinpin wọn. Ṣá ọgbà ẹ̀wọ̀n ní Naira Marley ọ̀gá Mohbad yóò sùn sí lálẹ́ yìí, òun àti Sam Larry, títí tìgbẹ́jọ́ tó kàn yóò fi tẹ̀síwájú lọ́sẹ̀ 3 sásìkò yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.